Fún Pásítọ̀ Adébóyè nítorí ó gbàdúrà fún Tinubu, nítorí tó gbàdúrà fún ìjọba ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, láti ṣàṣeyọrí, tó sì tún lóun gbàgbọ́ pé ó lè yí Nàìjíríà padà. Àwọn ọmọlẹ́yìn olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, tí wọ́n ń pè ní Obidient, ti ṣépè fún gbajúmọ̀ pásítọ̀ tó jẹ́ alákòóso àgbà ìjọ Rìdíìmù ní Pásítọ̀ Enoch Adébóyè, tí wọ́n sì ń sọ pé bàbá náà wà lára àwọn tó ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú láti fa Nàìjíríà sẹ́yìn. Lásìkò ìpàdé àdúrà táwọn ìjọ Rìdíìmù ṣe ní olú ilé ìjọsìn wọn tó wà lágbègbè Èbúté Mẹ́ta nípínlẹ̀ Èkó lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn Sátidé tó lọ lọ́hùn-ún, ni wọ́n ti ní Pásítọ̀ Délé Balógun tó sojú Pásítọ̀ Adébóyè ti sọ̀rọ̀ lórúkọ bàbá náà pé òun gbàgbọ́ pé Tinubu lè tún Nàìjíríà ṣe bí Ọlọ́run bá ràn án lọ́wọ́, tó sì ní káwọn èèyàn máa fàdúrà ràn án lọ́wọ́ láti ṣàṣeyọrí. Ọ̀rọ̀ tí Pásítọ̀ Délé sọ lórúkọ Pásítọ̀ Adébóyè rèé, tó sì bí àwọn ọmọlẹ́yìn Peter Obi tí wọ́n jẹ́ ọ̀dọ́ nínú, tó sì jẹ́ pé ó lójú èpè ńlá tí wọn kò ṣẹ̀ fún bàbá ẹni 80 ọdún, 80 years náà, kódà tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀ tí wọ́n sì ń pè láwọn orúkọ burúkú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọn bàbá náà látọjọ́ yìí pé bí nǹkan burúkú bá ń ṣẹlẹ̀, kì í sọ̀rọ̀ tàbí bu ẹnu àtẹ́ lù ú, ṣùgbọ́n tiẹ̀ ní láti yin àwọn olóṣèlú tàbí kó gbàdúrà fún wọn. Nígbà tí èpè àti èébú náà pọ̀ kọjá sísọ, táwọn èèyàn sì ti ń sọ pé Peter Obi náà mọ̀ sí ìwà táwọn ọmọlẹ́yìn rẹ̀ ń hù, ní ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Anambra náà gba orí ẹ̀rọ ayélujára lọ. Bẹ́ẹ̀ ló bu ẹnu àtẹ́ lu àwọn tó ń yẹ̀yẹ́ bàbá náà, tó sì lóun gbàgbọ́ pé àwọn ọmọlẹ́yìn òun kò lè máa bú irú ìránṣẹ́ Ọlọ́run pàtàkì bẹ́ẹ̀ bí kò ṣe àwọn aláìlẹ́kọ̀ọ́ tí wọ́n kàn ń díbọ́n bíi pé ọmọlẹ́yìn òun ni wọ́n.